Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ́tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ó tún ti ṣẹlẹ̀ o. Rotimi Daniels àti Prophet Taiwo Òjó àti àwọn prophet tó kù lórí ọ̀rọ̀ ìdámẹ́wàá lórí tithe. Ó ní ọ̀rọ̀ tithe yóò tí ì lọ sinmi o. Ó ní wọ́n ń fi Bible kó wa lómi ọbẹ̀ jẹ ni o. Ó ní kò ń ṣe bọ́n ṣe sọ nínú Bíbélì gangan náà ṣe ń translate ẹ̀ sí wa létí. Wọ́n ní tó bá cool down dáadáa láti ka Bíbélì yìí, a máa fojú rí i pé kò ń ṣe pé wọ́n ní ká máa fi enrich àwọn pastors wa. Olúwa nígbà kò lọ sí ibi tí ó ti appropriate fún wa láti jẹ́. Ṣe rí Bible, sometimes I can't even understand. Sometimes it's in the front, sometimes at the back, but anyway, wọ́n ní Bible is something of the spirit, because spirit eléyìí wà yé mi mọ́ báyìí. But Rotimi Daniels ti ṣe àwọn àlàyé kan tó lágbára, gbogbo bí àwọn pásítọ̀ ṣe ń fi àwọn quotations Bible wọ́n ṣe fi manipulate orí àwọn ènìyàn. Eléyìí tún lágbára. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Rotimi Daniels.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo fẹ́ fi fọ́nrán kan hàn yín nípa Prophet Taiwo Òjó. Fọ́nrán yìí ò gùn rárá. Ẹ jọ̀ọ́, ẹ sáré bá mi wò ó, kẹ́ ẹ dúró torí mo fẹ́ yànnàná àwọn nǹkan kan. Ẹ ṣé.
So bẹ́ẹ̀ ni, àmọ́ tó kó wájú ni pé owó ọlọ́yàwó NAPO.
Those that brought money, They went out to from NAPO money or cooperative money.
Owó NAPO one million ń kó ìdá 10 bọ̀ 100,000.
And you brought in the 100,000.
Mo ní owó kílé léyìí?
10.
Olówó tó ń ṣẹ̀ṣẹ̀ yá ni.
What money is this? The money I just borrowed.
Ẹ̀jẹ̀ tí mo jẹ́ ni pé ń tan ìdá 10 rẹ̀ bí má ti dà.
And the is that I must make the You made a wrong vow.
Mo ní ẹ sí ẹ̀jẹ̀ jẹ́. Àwọn àjẹ́ ń sáàsì yín o, fẹ́jẹ̀ tẹ́ lọ jẹ́ yìí o.
If they are bewitching you, you borrowed money from cooperative.
Ẹ yá owó ní NAPO. Kìí ṣe pé ṣòwò tẹ́ jèrè o.
Not that you make a profit.
Owó eléle tẹ́ lọ yá.
That corporate money that you borrowed.
Ẹ wá lé jẹ́jẹ́ pé sẹ̀dá mẹ́wàá.
You say you make about that you pay tithe.
Sọ́wọ́ yín ni.
Is it your money?
Sẹ́rẹ̀ tẹ́ jẹ ni.
Is it your profit?
Màmá ń jọ́ tí wọ́n bá máa nà yín tí wọ́n ní ẹ máa tọrọ owó láàrin ọjà.
And ask for money in the market.
Èmi á wà nù lé o.
I will be in my room.
Ẹni máa bí kankan tẹ́ ń ṣe yín mọ́ o.
I will not know what's happening to you.
Bí bá dé wà ní tẹ́ bá fẹ́ rí mi jọ̀ màá ní kan sọ pé mo bí sí o.
If I wanted to see me, I will say, I will tell you you are busy.
Ṣé ẹ jèrè ni? Ẹ kúnlẹ̀ létí pẹpẹ.
Stand at altar.
Ẹ máa béèrè àánú pé Olúwa, mo ti ṣẹ̀jẹ̀ jẹ́ àánú gbà mí.
For mercy. That God have made the wrong vows.
Mo sì jẹ́ ó béèrè, ó ní ẹ béèrè fún wákàtí kan.
And I made You will ask for one hour.
Lẹ́yìn máa béèrè àánú.
You will ask for mercy.
Ngbọ́ dẹ́gbà tán mo dẹ̀ dáwọ́lé àánú gbà yín. Owó yẹn fi ṣe nǹkan re. Ẹ wá lọ máa ṣiṣẹ́.
Go and have a work.
Nínú èrè tẹ́ ẹ bá rí lẹ́ẹ̀tì lè yọ̀dà mẹ́wàá pé owó tẹ́ ẹ lọ yá.
And the profit you see, that is where you can bring out your tithe, not the money you borrowed.
Wáyé tó yẹ Ọlọ́run yẹ yín?
Why you don't understand God? That you wanted to bring money. That's why you pay your tithe in it.
Owó tẹ̀ ń lọ yá sówó yín ni.
The money you went out, is it your money?
Ẹ gbọ́wọ́ yín òkè sà.
Lift up the money, sir.
Ẹ pariwo.
Shout aloud.
Bàbá.
Oh God.
Pẹpẹ tó ń dìyànú.
Ẹ káàbọ̀ padà sí ojú ìwé Rotimi Daniels Foundation for Peace and Equity. Nínú fọ́nrán tẹ̀ ṣẹ̀ wò tán ẹ̀, ẹ̀yin kan gẹ́gẹ́ bí ọpọlọ yín ṣe mọ, torí wípé bí ọwọ́ eku bá ṣe mọ ló ṣe fi ń bọ́jú. Ntẹ́yìn ò bá dẹ́ lè ní èyí tó ntẹ́yìn ò ní kò lè gbé jù nù. Ọ̀pọ̀ nù yín, ẹ̀mí yóò rú sókè wípé, "Ah, Prophet Taiwo Òjó, olóòótọ́ èèyàn ni." Ṣùgbọ́n ẹ jẹ́ ká yànnàná ọ̀rọ̀ tó sọ ń bẹ̀. Lára àwọn ẹ̀kọ́ òdì tí wọ́n ti fi bayé wa jẹ́ ni wípé ẹni owó téèyàn bá ṣáà ní, kó san ìdá 10 owó yẹn, ló mú kí arábìnrin tí Taiwo Òjó ń sọ yẹn kó lọ yá owó èlé. Nínú owó èlé yẹn, kò tí ì ṣe òwò kankan rárá, ó yọ ìdá 10, ó kó wá. Taiwo Òjó wá lòun sọ fún pé kó lọ fi owó yẹn ṣiṣẹ́, àbí tó bá fowó yẹn ṣiṣẹ́ tán, kó ṣẹ̀ máa wá mú ìdá 10 wá, àbí? Ní tí mo sọ níbi ọdún mélòó sẹ́yìn tí bàbá Adébóyè sọ wípé débi wípé tí wọ́n bá fúnyàn ní gift kankan, ẹ̀bùn kankan, kí ẹni yẹn lọ wá iye, kó lọ mọ iye tí wọ́n ń ta ẹ̀bùn yẹn. Ẹ jẹ́ fún wa lẹ́xample. Bóyá wọ́n fún mi ní kínní, kínní wá jẹ́ bóyá bíi £10, mo gbúdọ̀ fún bàbá Adébóyè ní £1. Ṣé ẹ rí gbogbo àwọn ọ̀nà yìí máa yànnà náà fún wa láti inú Bíbélì tẹ́ ẹ believe nú ẹ̀, torí wípé more than 95% ẹ̀yin tẹ́ ń jàjàgbara pé Kìrìsìtẹ́nì òótọ́ ni, Jésù òótọ́ ni, ẹ mọ ìwé yìí, ẹ mọ̀ rárá. Eléyìí ló máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fún Prophet Taiwo Òjó fún rẹ̀. Tó bá wá ní ẹ̀rí ọkàn, yóò lọ tún títì yẹn ṣe, torí wípé gbogbo ẹ̀yin pásítọ̀ yìí, ẹ̀ ṣe àgbàfọ̀, Ẹ̀ ń kó aṣọ wálé, ẹ̀ ṣiṣẹ́ kankan ju pé kẹ́ ẹ máa ranjú lórí ẹ̀rọ ayélujára pé ẹ̀ ń yan àdúrà. Àdúrà tá a ti ń gbà látọdún gbọ́n hàn. Ẹ wo ibi tí Nàìjíríà gbé délé mi. Àìlójútì yín dẹ̀ lélẹ̀, òun ló jẹ́ kẹ́ ẹ ṣe máa ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Deuteronomy chapter 14. Kí n ṣe pápápá torí mò ń lọ bí iṣẹ́. Deuteronomy chapter 14, ẹ jẹ́ ká mú láti verse 22. Ó ní, "Every year you shall certainly tithe of all the yield of your seed which is produced by your field." Okay. "You shall eat the tithe of your grain." You shall eat. Ìwọ fúnra ẹ tó o ṣe, o gbúdọ̀ jẹ tithe iṣẹ́ ọwọ́ ẹ. Ẹ lọ tún ka Deuteronomy 14 from verse 22 downwards. "You shall eat the tithe of your grain, your new wine, your oil, and the firstborn of your herd and your flock before the Lord God in the place where he chooses to establish his name or presence, so that you may learn to fear and worship the Lord your God, which in all field reverence and profound respect always. Torí gbogbo ìgbà tá à ń sọ yìí, biblical God ò mọ̀ pé owó gan máa wà. Biblical God ò tí mọ̀ pé àwọn ọmọ èèyàn wọ́n máa ṣe gbogbo ẹ̀ ní olówó dé. Gbogbo ìgbà yẹn, iṣẹ́ oko, iṣẹ́ àgbẹ̀ náà ń ṣe, ká da ẹran, ká sin ẹran. Ṣó ń yé wa bọ̀ báyìí? Ṣùgbọ́n tí wọ́n ń sọ pé nínú gbogbo ìwọ̀lókòókò dandan, ẹ jẹ́ níbi tí Olúwa Ọlọ́run yín yóò fi hàn yín. Ẹ já mọ̀ ká lọ. Verse 24: "If the place where the Lord your God chooses to set his name is a great distance from you and you are not able to carry your tithe because the Lord your God has blessed you with such abundance, then you shall exchange your tithes for money and take money in your hand and go to the place of worship which the Lord your God chooses." Ṣé ẹ ti gbọ́ báyìí? Ẹ mú lọ síbi tí Ọlọ́run yín yóò fi hàn yín. Ẹ já mọ̀ ká lọ o. You may spend, ẹ mú láti verse 26. You may spend the money for anything. You may spend the money for anything that your heart desires. Ìyẹn ìdá mẹ́wàá táwọn bàbá Adébóyè, ẹ̀kọ́ òdì táwọn bàbá yẹn ti kọ́ ní gbogbo school of discipleship wọn, ní gbogbo theological school wọn, wípé àwọn làwọn ní láì ṣiṣẹ́. Ẹ̀yin pásítọ̀, èpè lọ́rọ̀ yín máa gbà nínú fídíò yìí, torí wípé enough is enough. Ó ní wípé you may spend the money for anything your heart desires, for oxen or sheep or wine. Débi pé o tún lè fi owó iṣẹ́ ògùn ẹni. Inú mi dàdùn pé wọ́n ìta dárúkọ yìí nínú First Timothy 5:23 or 28. Ó ní a little wine for digestion. Ṣé bàbá mi kọ́ ni mo kọ́? Bí wọ́n ṣe kọ́ síbẹ̀ ni mo ṣe ń kà á. Wine or other strong drink, or other strong drink. Torí wípé àwọn òyìnbó tó kọ ìwé ìtàn fi bà wá láyé jẹ́, wọ́n máa ń mu ògógóró dáadáa torí òtútù wọn. Wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń mu ògógóró dáadáa. Ibi tẹ́yìn olórí ibú ìtìrí wípé ẹ̀yin tàwọn tó bá ti gbà kẹ́ mọ́ àwọn lè sìn báyìí, wọn ò gbúdọ̀ mọtí mọ́. Ẹ̀ mú jáde fún wa. And strong drink or anything else you want, you shall eat there in the presence of the Lord God and rejoice, you and your household. Ìyá tá à ń sọ yìí, ìwọ àti ìdílé ẹ lẹ́ni ìdá mẹ́wàá, ẹ̀yin lẹ́ni èrè iṣẹ́ yín. Kì í ṣe Táíwò Òjó, kí Táíwò Òjó lọ wáṣẹ́ ṣe. Kì í ṣe Ọdẹ́kúnlé Epaphras, kí Ọdẹ́kúnlé Epaphras lọ wáṣẹ́ ṣe. Kì í ṣe Fádébóyè, Kádébóyè lọ wáṣẹ́ ṣe. Àwọn ẹgbẹ́ wọn ń wa taxi ní US ń bí báyìí. Kì í ṣe fún Oyèdépò, kóyèdépò pẹ̀lú àwọn ọmọ ẹ lọ wáṣẹ́ ṣe. It is not for them, it is for you and your household. Ẹ wá tákù mi lórí teaching yìí tí n bá rọ̀ yẹn yín olòṣì olórí burúkú tẹ́ mọ́ pasán yìí. Ẹ wá tákù mi lórí ẹ̀. Now, ó tún sọ síwájú, ó ní, "Also you shall not neglect the Levite." A kì í ṣe Levite ní Nàìjíríà, ọmọ Nàìjíríà ni wá. Táíwò Òjó is a Levite, Adébóyè is a Levite.
By any standard, we are Nigerians, we are Africans. There is no Levite in Africa who is within your gate, for he does not have a share or inheritance among you. At the end of every third day, you shall bring this blah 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 blah. The Levite, because he has no share. Then look at verse 29. And the stranger and the orphan and the widow who are within your city gate, you shall come, the city gate shall come and eat and be satisfied, so that the Lord your God. Okay, àwọn olórí burúkú tó wá ń gba tithe yìí lọ́wọ́ yín, opó mélòó ló ti jẹ lọ́wọ́ wọn? Àwọn ọmọ aláìníyà àti bàbá mélòó ló ti jẹ lọ́wọ́ wọn? Mò ń béèrè ni o. Ṣe rí nínú ọdún ìṣẹ́, ẹ mọ̀ fọ ẹ mọ̀ nìṣó. Èyí tó bá wù kó gbọ́n, èyí tó bá wù kó mọ̀ gbọ́n. Awíkókó tún sọ iná, mo dákẹ́. Ó ire, ó dìgbà.